Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ṣe follow TikTok now. Kí ló ṣẹlẹ̀ ní pé lórí program Bukky Jesse ló sọ fún mi pé, ló sọ pé ìgbà tẹ máa wá sẹ́kọ̀ọ́, wípé ọ̀dọ̀ bàbá Miliki òun ló mú yín wá, ẹ̀yin àti bàbá ami bọ̀dá Dayọ̀, wípé ẹ̀yin méjèèjì ló jìjọ, torí Miliki yẹn ẹ street yẹn gangan lèmi ń gbé ní Ọlálẹ́yẹ, Ọlálẹ́yẹ náà. Mo wá wojú yẹn dáadáa, mo wá rí i pé àwọn dàbẹ̀ ti gbé ní ọ̀kan lè wá rí ní nọ́mbà 25, bóyá yìí ni àbẹ́yìn kọ́ sà. Ah, Jésù!
Ẹnìkan disturb.
Ah, ẹ sà, ẹ tún ti gbé ní, ẹ sà, ẹ tún ti gbé ní má bá wọn kú rí, má bá wọn kú lówòrò.
Ibẹ̀ náà ti dóyà Mohbad, mo rò bẹ́ẹ̀.
Ẹ ti gbé bẹ́ẹ̀ rí lówòrò?
Yes.
Ó ti pẹ́. Ah!
Bẹ́ẹ̀ni.
Ẹ sà yìí ní, ah, Jésù! Ah, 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 ah. It is well. Ẹ sà, it is well with you. Ẹ sà, mo ń wojú yẹn pé, ah, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n yìí jẹ́ fún wa ládùúgbò. Do you know pé adjacent ọ̀dọ̀ yín báyìí, ilé báràtì yẹn lèmi ń gbé? Mo mọ̀ yín dáadáa. Bàbá Mílíkì, bàbá wọn jẹ́ fún wa ládùúgbò. Mo mọ wọn Yínká ẹ tó wà nílùú òyìnbó, torí èmi náà ìlú òyìnbó ni mo wà ń sìn. Ìlú òyìnbó lèmi náà wà ń sìn. Lọ́dọ̀ lèmi wà tí mo fi bá yín sọ̀rọ̀ yìí. Mo mọ Yínká Aládé Sanmi. Ó wá sí last week.
Recently. Yes.
Ah, Jésù! Ah, Jésù, Jésù!
Ó wà ní
Ah, Jésù ṣe.
Àwa ní èmi àti Dayọ̀ náà máa ń pè ní ìbejì. Àwọn kọ́ ní ìbejì yẹn gangan. Torí pé èmi àti Dayọ̀ wà ní the same height. Àwọn rò pé bàbá yẹn ló bí wa. Bó ṣe tọ́jú wa nìyẹn, a dẹ̀ ta ọtí yẹn fún bíi 9 years kí n tó kúrò lọ́dọ̀ wọn. 9 years mo fi bá wọn ta ọtí yẹn.
Bàbá, mo mọ̀ yín dáadáa, but àgbákò ti dé sí yín ni. Àmọ́ ní ẹ̀gbọ́n yìí, mo mọ̀ ẹ̀gbọ́n yìí dáadáa. Ah, it is well with you, sir. It is well with you in the name of ṣé ní justice tí a wá yìí lórúkọ Jésù. Mo ní a máa rí gẹ́gẹ́ bí orúkọ yín. Jósẹ́fù ó borí gbogbo ogun ọ̀tá ẹ̀. Àwọn ọ̀tá gbé wọ́n gbógun dìde sí, at the end of the day ó borí wọn. Mo ní lórúkọ Jésù, ẹ máa borí. Ah, inú mi dẹ̀ dùn lẹ́ni pé, ah, bí ṣe ń rí bàbá yìí tí mo ń wo bàbá yìí pé bàbá yìí jẹ́ ni tí mo mọ. Ẹ sà, mo ń sọ lọ́kàn pé tó bá yẹ pé bàbá Mílíkì wà láyé, gbogbo àwọn mẹ́sì tá à fojú tá à fèsì yà ní fèsì ẹ̀. Ah, bàbá Mílíkì, èèyàn ní, èèyàn ní. Ah, daddy, mo wá fẹ́ béèrè èèyàn kan lọ́wọ́ yín, mi mọ̀ bóyá ó súnmọ́ yín, bóyá family mọ́ yín. Yínká Lọ́ba, wọ́n gbé ní Mile 2 nígbà yẹn. Yínká Lọ́ba, ọmọ Èkìtì náà ni.
Yeah, yes, a ní even ní ìlú wa gangan, alọ́ba mẹ́ta ló wà ń bẹ̀. Alọ́ba mẹ́ta ló wà ní Ìkẹrẹ. So a lè orúkọ yẹn lè jọ mọ́ kíní bẹ̀ tó wáyé pé alọ́ba tó jẹ́ pé tiwa ni a ti mọ̀. So yes.
Hey. Ah, it is well. It is well. Ah, inú mi dùn gan, inú mi dùn gan.
So much, Mr. Kayode.
Ó yẹ kẹ́ rántí ọ̀rẹ́ mi Fẹ́tì.
Thank you so much.
Fẹ́tì, ó yẹ kẹ́ mọ Fẹ́tì.
Mo fẹ́ sí kápẹ́tà, Jésù.
Èmi mo lọ mú kọ́ṣẹ́ kápẹ́ńtà. Àjọ kọ́ṣẹ́ pọ̀ ni. Fatai Ọládipúpọ̀.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
That's my friend. Nígbà tí mo tún dẹ́kọ̀ọ́, èmi àti Mohbad jọ lọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Fatai ni ní Agric. Àwọn máa fẹsẹ̀ rìn wálé. Èmi àti Mohbad lọ́dọ̀ Fatai Ọládipúpọ̀.
Wọ́n dẹ̀ ní Mohbad tẹ̀ máa wá lẹ́kọ̀ọ̀kan. Ó dàbí wọ́n ní ẹ máa wá ń kí bàbá, ọ máa mú wá bá bàbá mi ní kí n gbà yẹn. Nígbà yẹn náà lọ́hùn.
Ah, ah. Níbi ìgbà tí mo ṣèyàwó fún Blessing, ẹ̀gbọ́n Mohbad, bàbá mi kì í ṣì wá tí wọ́n bá mi ṣèyàwó fọ́mọ mi.
Bá wọ́n
Tí bá fẹ́ ṣe freedom, mo tún pè wọ́n because bàbá yẹn ló tọ́ mi fún almost 9 years, going to 10 years. Mo fi dúró sọ̀dọ̀ ẹ̀.
Jésù, it is well.
Lọ́sẹ̀ Ọmọ tá a bí náà.
Agbára Ọlọ́run. A máa rí justice lórúkọ Jésù. God bless you, sir.
God bless you.
Thank you so much.
Yeah, thank you, sir.
Thank you, Mr. Kayode. Yeah.
Sir.
Then you can as well follow Baba Mohbad whenever he's on live stream. You'll be able to get notification. Thank you so much, Mr. Kayode. Ladies and gentlemen, yeah. Ladies and gentlemen, I saw your comment in the comment section, but a moment like this, it's a moment you can see Baba is saying some of those things and he's remembering some of those things. Is you know how it is. Thank you so much. Mr. Moses, let's have you. Mr. Moses, let's have you. Thank you so much. It's a wonderful memory.
Daddy Mohbad, ẹ kalẹ́ o, ẹ wò, ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Ṣẹ́rí Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run ti wà pẹ̀lú yín láti bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ó yìí máa wà pẹ̀lú yín dìsìn. Tẹ bá lẹ́ máa fi máa ro tàtẹ̀yìn wá, ẹ mọ̀, mo mọ̀ pé gbogbo wa lẹ́ máa rò ó, lẹ́ máa gbórí sílẹ̀, máa sunkún. But ní tí mo fẹ́ sọ fún yín pé gbogbo àwa tí à ń fẹ́ ìdájọ́ òdodo, tá a fẹ́ tó dáa kó ṣẹlẹ̀, tá a fẹ́ kí n tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí ẹnìkankan mọ́. Gbogbo wa náà la ọ̀pọ̀lọpọ̀ wa la jọ péjọ la fi wá sí star, la fi wò ó pé kò ṣe. Gbogbo wa náà la bímọ sí Nàìjíríà, àwọn tí ò bí abí sílùú òyìnbó. Irú àwọn tá à ń gbé síbí, ọmọ yín gan tá à ń wí yìí, bí last born mi ló máa jẹ́, ẹ gbọ́ mi. But kí la àfẹ́ kí rí o ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà ni. Nítorí ẹ̀ àwa láti bí ọdún kan àbọ̀ ní gbogbo wa fi ń dúró, à ń wá ìdájọ́ òdodo. Mo mọ̀ pé sẹ́rí bí ó dẹ̀ ti ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn máa wá, wọ́n máa fà yín lọ́tún, ẹ ṣe dáadáa, ẹ ṣe báyìí, ó yẹ ká ẹ ṣe léyìí. Àwọn tó ń fa accountability, mi ò lè bá wọn wí, but ọ̀nà tí wọ́n ń gbàgbé wọ ni ṣe mọ̀ pé gbogbo wa bó ṣe ń ta wá lára, à ń fẹ́ kí nǹkan yẹn kí kárí ìdájọ́ yẹn kíákíá kíákíá, but kò lè ṣeé ṣe nítorí pé ìjọba tá a ní bẹ̀ ni wàhálà wa. Kí la wá fẹ́ ṣe? Àdúró tọlọ́run náà ni. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Tẹ̀wọ̀n àwọn èèyàn ti sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ lọ́tún ló ṣe, ọkùnrin, obìnrin, gbogbo wọn, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But ẹ jẹ́ ká fi sí pé Ọlọ́run ó gba ògo. Mo dẹ̀ mọ̀ yí pé bí gbogbo wa ti ń fẹ́, bó ṣe ń wù wá náà la fẹ́ jẹ́ kó ṣe. Ṣe rí ntẹ́mi lè tún sọ tó ṣe pàtàkì sí mi ni pé, ṣe rí nígbà tí wọ́n ti mú ẹnìkan sílẹ̀.
Network.
Àdúrà ló bá wọn sọ̀rọ̀, kò lè má kò mú wọn àdúrà torí pé kò bá sọ̀rọ̀ rí. Anybody tó dẹ̀ bá sọ̀rọ̀, torí pé wọ́n ń text ara wọn ni, kò lè mẹ́ni tó bá sọ̀rọ̀. Nígbà tó jẹ́ pé Andrew àdúrà ló fi bá sọ̀rọ̀. Tí tó bá ní tí mo lérò pé ó ṣe pàtàkì tí wọ́n lè ṣe ni pé kí wọ́n tẹ́ bá lè ṣe petition bí wọ́n ṣe sọ ọ̀kẹ́ ní kí lọ́ọ̀yà yóò ṣe petition. Petition yẹn tó bá gbé lọ, ẹni tó bá jẹ́nu wọn bẹ̀, wọ́n á mọ̀ ibi tí wọ́n bá dẹ̀ ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ yìí tó ti ṣẹlẹ̀, inú ilé ló ti ṣẹlẹ̀. Gbogbo wa dẹ̀ ti mọ̀ pé inú ilé ló ti ṣẹlẹ̀. Bọ́ bí a ṣe lè bọ́ọ̀lì ibẹ̀ náà ni pé ká mọ ibi àwọn tó ṣe, àwọn pẹ́ nìkan àwọn kan ló pa. Bó ṣe wá ṣẹlẹ̀ yẹn, mo mọ̀ pé àwọn ọmọ tó wà bẹ́ẹ̀, gbogbo wọn, àmọ́ gbogbo wọn dẹ̀ ti wá tí wọ́n dákẹ́ tí wọn ò lè sọ̀rọ̀. Nàìjíríà, mo ti rí i pé èèyàn máa ń rí tí ò dáa tí ó dẹ̀ tó fa bọ̀ ìbọn tí ó tún máa wá wá ọ̀nà láti da gbogbo kan yẹn rú. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ń bá yín jà láti bẹ̀rẹ̀ àti gbogbo àwọn tó dúró tì yín nínú ọ̀kan kan, Ọlọ́run ò ní fẹ́ nìkan kan wọn sílẹ̀. A dẹ̀ ti mọ̀ pé tí tó bá ti tẹ́ náà bá ti jáde bẹ́ẹ̀ ti jáde yìí, tẹ̀lé ti fi sọ́kàn náà láti gba ìdájọ́, ìdájọ́ yẹn á máa gbà. Ó fẹ́ wọ́n fẹ́ wọ́n kọ̀, wọn ò bá gbé lọ sọ́tún, wọn ò bá gbé lọ sósì, wọn mọ̀ pé Ọlọ́run wà, ó dẹ̀ dúró, ìdájọ́ ẹ̀ dẹ̀ dúró láíláí. Ìdájọ́ yẹn náà ni ó dẹ̀ dé kárí ìdájọ́ òtítọ́ tí ó fi jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn, torí bí wọ́n ṣe ń ṣe tí wọ́n ń fi ìjọba tí wọ́n fi kankan kún láti wọ́n jẹ́ kákáwé èèyàn ó lè máa rí ìdájọ́ òdodo. Ọlọ́run tó wá ti wá dúró tì yín dìsìn àti gbogbo àwọn tó wà pẹ̀lú yín lọ́tún lósì, gbogbo ẹni tó bá sọ̀rọ̀ àlùfààṣá àbí tí wọ́n sọ̀rọ̀ tí ò sí, ẹ fi wọ́n sílẹ̀. Kò sí bó ṣe lè ṣẹlẹ̀ náà kẹ́ má gbọ́ gbogbo yẹn bọ́, ẹ má bá ẹnì kankan wí. Ẹ jẹ́ kó ń kálukú bó ti ń kó ń kálukú lára ni tó ti yẹ yín nìsín, àtẹ tó ṣe dá, àtẹ tó ṣe dá, gbogbo wa la máa gbàdájọ́ wa. Tó ti yẹ yín nìsín, ìdájọ́ Ọlọ́run dẹ̀ ní ojú tèèyàn lọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ máa yọ̀ nínú Olúwa, ẹ dẹ̀ máa gbàdúrà wọn. Ọlọ́run á dúró tì yín gbogbo ibi tẹ́ bá yà sí. Ìdájọ́ tuntun tá à ń fẹ́ yẹn, a máa rí gbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó dẹ̀ ní jẹ́ ká rí gbà, àwọn ní Ọlọ́run ó bá wa tiwọ́ kòtò ní òní jẹ́ kí ní wọn ò ní ṣe rere. Ẹ wò, ẹ fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ẹ wá mú nígbà tí àwọn èèyàn ti sọ pé Tí wọ́n ń fẹ́ ni pé Mr. Shitu, ẹ dúró tì wọ́n. Gbogbo tó bá yẹ ká bá máa ṣe láti jẹ́ pé Bóyá owó ni o, bóyá
He's a gunner. Queen Wumix is a gunner. Sanṣítù ló wà ló wà lójú ọpọ́n.
ẹni support tẹ́ bá ní gbé wá fún wa, a máa ṣe.
Is a gunner. Is a gunner.
Tá bá ti rí ọ̀nà tí kinní yẹn ń lọ, kò sí.
Sanṣítù ló wà lójú ọpọ́n, òun ló fẹ́ ṣe
Àwọn kan wà jẹ́ pé owó ni wọ́n wá mèkì ń bẹ̀.
Òun ló fẹ́ ṣe DNA.
Kankan wí bóyá bí bàtà tí ń tó ń kálukú lẹ́sẹ̀ Àdẹ̀wà pẹ̀lú yín, gbogbo tẹ́ ẹ fẹ́ yẹn àṣẹ
Is a gunner, is a go. Is a go, is a go.
Mo bá yín yọ̀, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ kú gbìyànjú, ó dàbọ̀.
Thank you.
Ó dàbọ̀.
Yes, sir.
Gbogbo èèyàn, ẹ ṣé o.
Yes, sir. Thank you so much, Mr. Yes, sir. Thank you so much, Daddy Moses, for that wonderful.
He's a go, he's a gunner.
Ebony Babe, let's have you. Thank you.
My TikToker mate, my TikToker colleague.
Ebony Babe, are you there? Let's have you, Ebony Babe. While we are waiting for Ebony Babe, let's have Bami Oluomo.
My TikToker colleague is a gunner.
Bami Oluomo, let's have you. Thank you so much, Bami Oluomo.
Thank you, thank you, Talk. Thank you very much. Daddy Mohbad, ẹ káàsán sà.
Ẹ sà, ẹ ká sí.
Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Àlàáfíà Ọlọ́run Ọba á máa wà lórí yín.
Ó ga, kò máa sáyè fún mi láti request mọ́.
I'm very, very happy.
I can't request again o.
Ẹlẹ́ẹ̀kejì tí màá bá yín sọ̀rọ̀ ni.
No space o.
I thank God for that
I've been trying to request but no space.
Ní agbára Ọlọ́run.
Wọ́n gbé mi sókè lẹ́ẹ̀kan. I don't know why tí mo tún ṣe jábọ́.
Àti èso everybody tó ń jà fún justice yìí, àní péjọ irú ìpéjọ báyìí mọ́.
Àmín.
Jésù.
Tá a bá tún máa padà péjọ lẹ́yìn tá a bá gba justice tán, ìpéjọpọ̀ pé káyé kájọ ṣàṣe àṣe kájọ yọ ayọ̀, kájọ gbàdúrà, kí ni wàá jọ dùn kó náà máa péjọ ẹ̀.
Àmín.
Ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ẹ̀, Ọlọ́run á dùn yín nínú ní agbára Ọlọ́run. Daddy, quickly, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù as usual. Mo fẹ́ kí ọ̀rọ̀ tí Mr. Moses àti Prince sọ̀tọ̀ láìpẹ́ yìí. Èmi support move yẹn wípé kí ẹ bá San Shitu sọ̀rọ̀. Tẹ̀rí nǹkan tẹ̀mí kàn rò díẹ̀ nínú yẹn ni wípé tí ẹ bá lè sọ fún wọn pé àwọn ọlọ́pàá yẹn gangan ni kí wọ́n petition wípé case yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ fẹ́ kí wọ́n link ẹ̀ mọ́ ọ̀rọ̀ justice for Mohbad, nítorí inú conversation tí bóyá Àdúrà ni o, bóyá Dàmọ́lá ni o, tí wọ́n mè pẹ̀lú Yomi Fábíyì, ọ̀rọ̀ justice for Mohbad ó wà nínú ẹ̀. So with that, ó yẹ kí wọ́n lè link ẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá link ẹ̀ pẹ̀lú ẹ̀, èmi fi pé ó better ju wípé kẹ̀ṣẹ̀ petition Àdúrà àti Dàmọ́lá láyé ọ̀tọ̀. Bí ìgbà tèmi rí àsìbí ìgbà tẹ́ pé
Wọn ò gbé mi sókè, bóyá kí n dẹ̀ sáré lọ wẹ̀.
Link ẹ̀ pẹ̀lú bó ṣe wà yìí kò bá dára, ṣùgbọ́n ẹ bá ẹ àbí kì í ṣe mi ń ṣe lọ́ọ̀yà, mi ń ṣe adájọ́ ẹ San Shitu, ó máa yé wọn ju àwa lọ. Wọn á lè tọ́ yín sọ́nà, wọn á lè sọ fún yín pé ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí nìkan gbà. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lórí ìyẹn.
Thank you, sir.
So Daddy, mo sọ
San Shitu ló wà lọ nísìnyí báyìí. A lè máa ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ ń sìn, San Shitu la máa direct ẹ̀ sí. Kò ń ṣe colleague mi mọ́. Kò ń ṣe colleague mi.
Mo ní Ó wà nù plane, èrò pọ̀ nù plane yẹn, ṣùgbọ́n ìjì wá ń jà, plane yẹn wá ń bì gan bí ẹ kó fẹ́ jábọ́.
Ṣé mọ colleague mi?
Ọmọ ẹ̀ wá jókòó.
Do you know my colleague?
Kò sọ kankan. Ẹni tó ń gbàdúrà ń gbàdúrà, ẹni tó ń jáyà ń jáyà pé à plane yìí máa jábọ́. Ọkùnrin kan wá bí ọmọ yẹn wípé, "Kí ló ń ṣe wọ́ yìí? Ó ti ẹrù tí ẹ bá ó ti ẹ." Ó lóun ò lè bẹ̀rù. Ó ní kí ló dé? Ó ní torí pé ẹni tó ń Pilot yẹn, bàbá òun ni.
Ah, daddy wa, ẹ ti débí. Prince K, ẹ ti débí.
Òun dẹ̀ trust yẹ, òun mọ̀ pé despite all the wahala,
Wọ́n ti ní ká má sọ̀rọ̀ ẹ̀ kó má lọ pokùnso, ó lè lọ pokùnso bẹ́ẹ̀ yẹn o.
ó máa gbé wa dé final destination safe and sound.
Kó má lọ pokùnso.
Ṣé ẹ mọ̀ wípé trust yẹn ọmọ náà ní sí bàbá ẹ̀ tó ń wa ọkọ̀ ẹ̀, torí pé ó mọ bàbá tó ń ní, ó dẹ̀ mọ capacity ẹ̀. Daddy, àwa tá a dúró tì yín, gbogbo àwọn tó dúró tì yín ní tòótọ́ lórí ọ̀rọ̀ justice yìí, wọ́n ti gbọ́kànlé yín ipe ẹ máa gbé wa dé ilẹ̀ ìlérí. Ní agbára Ọlọ́run, èṣù ọkọ̀ yóò ní jábọ́.
Àmín, Olú ọmọ.
A dẹ̀ máa débẹ̀ lágbára Ọlọ́run.
Olú ọmọ káfàtà.
Sọ̀rọ̀ mi yé yín sà? So ẹ jọ̀ọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wá bá yín, daddy, tó láwọn fẹ́ ṣèrànlọ́wọ́ fún yín. Àwọn kan wá látàwọn jíjìn, àwọn kan wá láti etílé, wọ́n wá bá yín tòótọ́ pé ah, ọ̀rọ̀ yìí ká wá lára, a fẹ́ ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n at the end of the day ńkọ́, Ọlọ́run ń tú àwọn tó ń ṣòótọ́, Ọlọ́run ń fòdì wọn hàn pé eléyìí ò di òótọ́ náà wà. Àwọn tó dẹ̀ ń parọ́, tó ń jẹ́ pé wọ́n tu, tó ń fi ẹ̀jẹ̀ sí wọ́n tutọ́ fún síta, Ọlọ́run ń tú wọn láṣìírí. Daddy, ẹ wo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ láàrin ọjọ́ 3 yìí. Ọlọ́run ni o, kì í ṣènìyàn. Mohbad prophet ni, ó ti wá ṣe nǹkan tí Ọlọ́run ní kó wá ṣe nílé ayé. Daddy, ṣàpé Jésù Joseph tó dàbí bàbá ẹ̀ Joseph, Jésù gan, nígbà Jésù lọ tán, Joseph continue iṣẹ́ ẹ̀ ni. Iṣẹ́ àwọn nǹkan tó gbé sílẹ̀ fún Joseph, ó tẹ̀lé. Daddy, Mohbad ó gbéṣẹ́ lé yín lọ́wọ́ ni, ó dẹ̀ ní ìdí. Ẹ má bọkàn jẹ́, ẹ má ronú, ṣùgbọ́n ẹ dúró ṣinṣin.
Ẹ jẹ́ ń lọ wẹ̀ ná.
Bẹ́ẹ̀ ṣe dúró.
Mi ò ráyè request o.
Ẹlòmíà máa wọ pé àràbá yóò tiẹ̀ ṣe kíní ẹ̀kọ́ tí láàánú ìbádùúrà wà ń bẹ̀, ó tiẹ̀ wà gé.
Èrò ti pọ̀ jù o. Èrò ti pọ̀ jẹ́, mò ń bọ̀, ṣẹ́gbọ́? Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ṣẹ́gbọ́?
Ọlọ́run ó mọ
Èrò ti pọ̀ jù, mi ì ráyè sọ̀rọ̀.
Ẹnikẹ́ni tó bá náwó nínú kínní, ó kò wọn kọ Ọlọ́run, Ọlọ́run á ṣèdájọ́.
Àmín Jésù.
So daddy, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù, ṣe ti gbọ́? Gẹ́gẹ́ bó yẹ sọ, ẹ jọ̀ọ́, lásìkò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn èèyàn, ẹ wà very very careful.
Thank you so much.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi ì ní sọ jù báyìí lọ torí mo ti ní kàtó pé ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ láìpẹ́ yìí, bàbá yìí kí n lọ síbẹ̀ mọ̀ kó yé yín tó yẹ kí n ṣe àròbó, ẹ kì í ṣe ọmọdé. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Ẹ ṣé gan, daddy. God bless you, sir. Thank you very much.
Thank you so much. Thank you so much, Mami Olomo. Thank you. You really appreciate you. Yes, sir. Thank you so much. Yes, sir. Ladies and gentlemen, because of time, we're still going to be having some couple of moments here. It's the end of the year. Please, as a family, we need to come together and thank God for the faithfulness, for keeping Baba alive, healthy, for even keeping us alive and healthy. So when we are done with the submission, I will tell us the next move. Insider backup. Let's have insider backup. Thank you.
Yeah, thank you, Talk. Daddy Mohbad, ẹ mọ̀ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ẹ̀yin nìkan là ń rí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ìdùnnú fún wa tẹ́lẹ̀. But àwọn kankan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ó fẹ́ fa àwọn Yorùbá ń sọ̀rọ̀, mo kéré láti pòwe wájú yín o. Wọ́n máa ń pa lóye, wọ́n ní tí a bá yìn tá a tọ́, ó lè di ẹran nídìí. A ní so many opportunities tó pọ̀ tó jẹ́ pé ó farahàn pé àwọn èèyàn tó pa ọmọ yìí, ó ṣeé ṣe ká tọ̀ wọ́n, ká dẹ̀ rí wọn mú, but ó dàbí ẹni pé àwọn opportunities yẹn ó pọ̀ tá ti waste. Ẹ get, ó pọ̀ tá ti waste. Eléyìí tó wá wà ńlẹ̀ ńsìn, ó ní ti Mr. Yomi. Mo fẹ́ gbàládùra àti ẹ̀bẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀, mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ ká miss opportunity yìí. Ó ti súnmọ́ gẹ́gẹ́ ibi tí òun nìkan ló clear nínú nǹkan tó jọ mọ́ pé ó súnmọ́ bí evidence ta lè rí mú. Mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Báwo ni relationship yín àti Mr. Yomi Fabiyi? Ṣé ẹ̀ ń pè wọ́n lóòrèkóòrè? Because ó ẹ ní àjọṣepọ̀ yín, ó yẹ kó gún mọ́rán tì, because ó ní àwọn kankan lọ́wọ́ tó jẹ́ pé a fi support yín gẹ́gẹ́ bí èèyàn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ pé kẹ́kọ̀ọ́ petition, and petition yẹn ló ṣe kókó jù báyìí. Mo dẹ̀ fẹ́ yẹ kó jẹ́ pé ká fi agbára mú kínní, ká má rò pé bóyá ọmọ wa ló wà involve, because àwọn wọ́n dẹ̀ dákẹ́.
Wọ́n wá ń dà wá láàmú for more than a year báyìí tó fi dì sí yìí. Ẹ̀yin gan-an tí máa ń wojú yín ní every now and then, pain yẹn kò kúrò, kò tán. Àwa gan-an à nísinmi, à lè sùn. So eléyìí, opportunity yìí kan ta nísìn tí wọ́n ní ó send video sí, 3 seconds video sí Yomi Fabiyi, wọ́n dẹ̀ ti petition. Ẹ jọ lọ́ọ̀, mo fi bẹ̀ ẹ, má jẹ́ ká waste opportunity. The only question kan pé tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jọ, ṣé ẹ ti gbé ìgbésẹ̀ tó nípọn lórí phone forensic? Phone forensic yẹn ó ṣe kókó.
Let me, yes, yes. Let me, yeah, I want you to be done with your question. That Mohbad, Emma Orisa, am I see that one? Yes, sir. Insider, do you still have more questions, sir?
Yeah, I think that is, That is it.
Insider. Okay. Concerning the first question, Baba will not be able to answer that. Yeah, for some reasons. That's number one. And number two, concerning the forensic, since there is a change in everything now, I think they will do all necessary. They will take all the necessary steps to make sure that all angles are touched. So I think that is that for now. But everything, even as you have said it now, yes, even as you have said it now, even if they have not thought about it before, they will definitely, and I'm sure it's one of the things that they will be handing over to San Shitu as a homicide lawyer. Thank you so much.
All right, thank you.
Yeah, thank you, Insider Backup. Thank you for that wonderful one, for the words of encouragement and for those two beautiful questions. Olori Vengeance, let's have you. Thank you, Olori Vengeance. Thank you.
Daddy, ẹ kúrọ̀lẹ́ sà. Yes sir, a kú ọdún sà, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ sà. Ẹ dẹ̀ kú àdúró tí ti Justice for Mohbad. Kò ní fún yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní agbára. Agbára tá a máa fi jàjà ṣẹ́gun lórí justice òun á gbé fún yín. Orin mo fẹ́ kọ fún yín o, Daddy. Bó ti wù kórúkọ òmù tó, sọmọ dúdú di ayọ̀ wá. Bó ti wù káyé wá láyọ̀ láyé. Yóò lákòókò àkúrà. Bàbá gbàdúrà gbàdúrà wa, ọba olóore. Gẹ́gẹ́ bí àwa ti ké pé ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn láyé. Látúbọ̀ tán ayé wa. Ẹ ṣé sá o, thank you everyone.
Yeah, thank you so much, Olori Vengeance. Thank you. The husband Vengeance, let's have you. Mr. General Vengeance, let's have you.
Hello, sir.
Hello.
Ah, ó ga o. Àwọn set àwọn olùlẹ̀ group, wọ́n gbógun gbógun o. Wọn ò fẹ́ kí n bá bàbá Mohbad sọ̀rọ̀. Ọlọ́run ṣẹ́gun wọn o. Emperor Joseph Ọlọ́ba, God bless you. God will continue to bless you.
Yes, sir. Yes, sir.
Yes. The Bible says, "He that watches Israel does not sleep nor slumber." Emperor Joseph Aloba, the Lord that watches over you is not sleeping nor slumbering.
Yes. Yeah.
Emperor Joseph Aloba, wọ́n ní wẹ̀yìn rẹ wò. Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ.
Bó lọ́mọ ogun, Bó lọ́mọ
Wọ́n ní kẹ́ wò wò. You have God the Father and you have the gladiators and the generals in this battle. Wọn gbọ́ kankan, go ni wọ́n gbọ́, wọn gbọ́ kọ́. You are the emperor. What people are waiting for is for you to give the order. We are there for you to fight side by side with you. We will give you the shoulder to cry on, Emperor Joseph Aloba. We will give you the shoulder to lean on, Emperor Joseph Aloba. We are standing with you in this battle. You are not alone. God is with you, and the generals and the gladiators are with you also.
Amen.
The Lord shall go before you, and he shall be behind you in this battle.
Amen.
You can never walk alone. You are no more alone. God will always be with you.
Ẹ̀bùn Joseph Alọ́ba.
Thank you. Thank you.
Thank you for listening to us concerning Odumosu. Step tẹ gbé yẹn, ó ti fi hàn wípé battle yìí ó ti wà won 50%. So God bless you for that step. Secondly, Emperor Joseph Aloba, concerning the DNA, wọ́n ti ṣe níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. A ti gbọ́ lẹ́nu Yama Head, a ti gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n àpàyàn, a ti gbọ́ lẹ́nu General Bukky Jesse nígbà wọ́n ti ṣe DNA níbi mẹ́ta, negative ní gbogbo ẹ̀. Emperor Joseph Aloba, wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, wọ́n ló máa ń di ọṣẹ bọ̀, kì í ṣe bí ti DNA. Kò sí bó ṣe lè pẹ́ tó, kò lè di ọṣẹ o. Tí ó bá kí ń ṣe Mohbad, ẹ̀ka mọ́ Joseph Aloba kò lè jẹ́ Mohbad láyé.
Ń ṣe nìyẹn, kò jọ, kò jọ.
Wọn bá ṣe irun fún wọn, bá wọ bàtà fún wọn, bá ní kó máa fi ọwọ́ kó ẹpọ̀n, kì í ṣe ọmọ Mohbad nìyẹn. Kò sí ìgbà tó lè jẹ́, kò ní ṣe ọmọ Mohbad.
Àtọ́.
Tẹ bá rí any test tí wọ́n lọ gbé wá níbikíbi, tí wọ́n sọ fún yín pẹ̀lú òyìnbó ni wọ́n ti gbé wá.
Kò jọra wọn. Àti ẹ̀kẹtàn family wa.
Tó bá ní pé ọmọ Mohbad lọmọ yẹn, ẹ challenge ẹ. Ẹ wo.
Oh God.
By the virtue of my profession, mo lè sọ fún yín, ọmọ yòókì sọ Mohbad.
Ọkàn balẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ toxicology, ẹ má kí n tàn yín, bàbá Mohbad, ẹni tí tó bá ní ṣe pẹ̀lú Òdùmọ̀ṣù, bàbá Mohbad, ó gba ìfúnra dání. Òdùmọ̀ṣù ló pilẹ̀ ṣe toxicology àti autopsy yẹn o.
General Vengeance. General Vengeance. General Vengeance. You understand? On the subject of the solicitor, since it has been addressed, let's move over it. Thank you.
Now for the toxicology, ẹ jọ, ẹni kan fún yín ní summary of the toxicology. Jẹ́ rí pé toxicologist tó ń fi Ọlọ́run búra yẹn, bàbá Mohbad, ẹ má gbàgbọ́. Àwọn kan wọ́n fi Ọlọ́run búra lánàá, lónìí yìí àníbi tí wọ́n wà. Ẹ má ìdí tàn yín, bàbá Mohbad. Àwọn èèyàn respect Ọlọ́run mọ́. Wọ́n kàn porúkọ Ọlọ́run lórí asán ni. Wọ́n ti bẹ̀ gbé yín gógó lórí toxicology yẹn ni o. Tó bá burú jù, emperor, ẹ sọ fún ọ pé kí wọ́n fi ẹnu fún yín ní sọ́ọ̀mù yẹn. Wọ́n gbọ́dọ̀ fi ẹnu sọ nǹkan tó wà bẹ̀ fún yín. Àní kí wọ́n kàn jáde fún yín, Emperor Joseph Alọ́ba. Ẹ má yẹ kí wọ́n gbé yín ní gógó nítorí orúkọ Ọlọ́run. Irọ́ ni wọ́n ń pa o. Pé mo fọlọ́run búra, mo fọlọ́run búra, irọ́ la bá ń bẹ̀ o, Emperor Joseph Alọ́ba. Wọ́n ní láti sọ fún yín, ẹ má yẹ kí wọ́n gbé yín gógó. Last one, lórí Yomi àtàdúrà, ẹ jọ, gẹ́gẹ́ ẹ sọ, ẹ bá fi ọwọ́ mú ẹ ọwọ́ líle, ẹ bá fi mú case yẹn. Yomi tó ń lọ káàkiri láti lọ máa borúkọ yín jẹ́, Ọlọ́run máa mú o. Mo ti sọ fún Mr. Yomi pé kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó fi Emperor Joseph Alọ́ba sílẹ̀. Kò sẹ́ tó ní kí Yomi kó má kówó jọ o. Kò sẹ́ tó ní kó má fún Wùmí Yomi lówó o, kò kó má bọ orúkọ Emperor Joseph Alọ́ba jẹ́, nítorí tí ẹyin bá sórí tó bá fi orí sọ àpáta, ẹyin ẹ máa fọ́ká ni o. Ẹ ti di àpáta o. Gbogbo àwọn tó sọ̀rọ̀ ẹbí sí yín níjọ́ kìíní àná, níbo ni wọ́n wà? Gbogbo wọn ti fẹ́ dànù bí afẹ́fẹ́. Gbogbo wọn ti fẹ́ lulẹ̀ bí ìjì. Kí Mr. Yomi sọ ara ẹ̀ ẹ̀ ní kí Yomi kó má ṣe case ẹ̀, kó má bu ẹnu ẹ̀ tẹ́lu Emperor Joseph Alọ́ba. Nǹkan tá à ń sọ nìyẹn o. Kó ṣe tiẹ̀, ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakara. Emperor Joseph Alọ́ba, Ọlọ́run á tù yín nínú. Omi ojú yín á ṣèdájọ́ fún àwọn tó pa Mohbad. Wọ́n ní ewé omi kò kì í nísinmi. Àwọn tó pa Mohbad, wọn ò ní nísinmi. Yorùbá ní pé kòrónà gbà ló máa ń ṣe ewé àràgbà, kò ní síbi tó máa gba àwọn tó pa Mohbad. Bíbélì sọ pé lóòótọ́ ni wọ́n kó ara wọn jọ. Ó ní ṣíṣubú wọn ò ṣubú ni. Àwọn tó pa Mohbad àtàwọn tó mọ̀ nípa ikú tó pa Mohbad àtàwọn tó wà nínú ilé yẹn, gbogbo wọn ni wọ́n máa ṣubú lókèdègbè.
Wọ́n ní evidence wọ́n gbé jáde.
Yes, àwọn ní evidence sọnù, àwọn evidence olórí burúkú, àwọn evidence òsì tí wọ́n fẹ́ ta, àwọn tó fẹ́ ta evidence fún ọba.
Tí wọ́n gbé evidence pamọ́, gbogbo wọn ní ìtìjú máa bá. Àwọn àjọjú ìjàkọ́ wọn ni. Kò sí bóyá lágbára tó.
Àwọn
Ìjà máa fi lórí wọn ni. Ìdájọ́ náà máa bọ́ sórí wọn ni. Ọlọ́run á gba ẹ̀san Mohbad. Kì í ṣe lára Wùmí nìkan. Á tún gbà lára gbogbo àwọn tó ní evidence sọnù lọ́wọ́ tí wọ́n gbé sílẹ̀. Ọlọ́run á gba ẹ̀san wọn lára wọn ni. Ìdájọ́, yes, nínú ìran wọn tí ìran kẹwàá, ìdájọ́ máa dúró lórí wọn ni. Ẹ fọkàn balẹ̀. Ọlọ́run wà lẹ́yìn yín o.
Àmín Jésù.
Ọlọ́run máa jà fún yín. Ìbí náà wà ní sọ̀rọ̀ yín níbi àrà máa sẹ́pà wọ́n bẹ̀ ni. Àfi tó bá jẹ́ pé wà mẹ́gbàá tó pa Mohbad lò.
Àmín, ó ṣe máa jẹ́ nìyẹn sà.
Àdàbí ó máa jà fún yín ìjọba Mohbad. Ọ̀run á dúró tì yín. Ẹ fọkàn balẹ̀.
Àwa justice, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ dó, ẹ fọkàn balẹ̀. Ọ̀run á jà fún yín.
Wọ́n ní bàbá.
Wọ́n ní bàbá
Àwọn tó sọ̀rọ̀ ibi sí yín, ìdájọ́ máa dé bá wọn.
Wọ́n ní tó wà lẹ́ẹ̀ tó pín, bó ṣe máa rí fún ọ nìyí.
Bẹ́ẹ̀ ni, ẹ fọkàn balẹ̀.
Bàbá wa justice, bàbá wa, kí ni mo wá wá?
Ọlọ́run á bínú sí wọn. Ọlọ́run á bínú sí wọn. Ọlọ́run á bínú wọn. Ọlọ́run á nà wọ́n lẹ́gba. Fún gbogbo ọ̀rọ̀ òsì tó máa ń sọ yẹn.
Àmín Jésù.
Ìdájọ́ ló máa dé bá wọn. God bless you, Emperor Joseph Aloba. The generals and the gladiators.
Thank you.
God will bless you. Continue to fight on. It is battle without remorse. It is the battle of the titans. It is a battle between the light and the darkness. And the light shall always prevail.
Bẹ́ẹ̀ni.
God bless you, Emperor Joseph Aloba. God bless the gladiators. God bless the generals. It is well with us. God bless you. Thank you very much.
Thank you so much, General Vengeance, for that wonderful one. Always amazing to have you. Always nice to have you here. Yeah, always nice to have you, General Vengeance. We really, really appreciate you. Your voice speaks a lot. Mayowa, if you are there, please get ready to give us some music very soon. And then, ladies and gentlemen, today is 29.
Music bíi ti bó o.
I will want us to celebrate Baba Mohbad when the music starts. Thank you. Honorable York, let's have you. Honorable York, thank you.
Good evening, Baba.
Ó ga o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mi ò ráyè wọlé o. Mi ò ráyè wọlé.
Àkú ọdún, àkúyèdùn, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀.
Wọ́n ní ẹ̀sà.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lọ títí because ní gbogbo journey láti ọdún yìí, Ọlọ́run ń gbé, ó ń ṣiṣẹ́ agbára rẹ̀.
Oh yes.
Gbogbo ibi tí àwọn èèyàn ti dúró sí pé ojú máa ti ọ̀tá yín, Ọlọ́run máa ń gbé yín lékè. Ẹ jẹ́ kí n sọ bí gẹ́gẹ́ bí ẹnìkan tó wà lórí platform yìí bó ṣe sọ lẹ́ẹ̀kan. Ó ní kẹ́ má gbọ́rọ̀ sí anybody. Ó nítorí pé owó tó máa fúnyàn. Ó sọ̀rọ̀ owó yẹn lọ sókè, ó sọ sísàlẹ̀. Ó ní pé tẹ bá nídìí owó, àwọn kan wà. Ọlọ́run tó ti ń dìde fún yín ò ti padà lẹ́yìn yín sà. Ọlọ́run tó dúró fún yín o, onídùúró yín ò tí padà. Kò sí búrùjí kankan tó fẹ́ gbowó wá.
Torí Facebook ni.
Àwọn tọ́lọ́run ń lò fún yín náà lọ́lọ́run máa continue láti máa lò fún yín.
Maya mute Facebook nìyẹn. Tó bá ti ń play
Èmi kò lè mì yín. Ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Èmi nìkan ò lè mì yín. Kò sí káṣámù kankan níbì kankan. Ọlọ́run máa ń rányàn síyàn ni. And I'm glad to tell you that the people tọ́lọ́run ti fi fún yín, ènìyàn ni wọ́n, wọ̀n kì í ṣèrò.
Oh yes. Oh yes.
Ènìyàn ni wọ́n, wọ̀n kì í ṣèrò.
Yes. Oh yes.
Gbogbo àwọn tó tàpá ní àná sí GoFundMe tẹ́ ẹ gbé kalẹ̀ lórí ìkànnì yìí, gbogbo àwọn tó tàpá sí ní àná,
Orúkọ Jésù.
ìgbà tọ́lọ́run dìde tó lò àwọn tó fẹ́ lò, ibo lójú wọn wà lẹ́ni? Àwọn olóyìn wá padà wá tó fẹ́ máa pàṣẹ bẹ́ẹ̀ ni pé kásámù ni wọ́n.
Go for me, go for me tán gbélẹ̀ àti ìṣe kankan láwọn kan sọ pé àwọn withdraw, ẹ jọ. Kí ni reason tán fi ń withdraw? Wọ́n ti kówó jẹ ńgbà yẹn ni.
Wọ́n tẹ̀ tún sọ, wọ́n
Wọ́n ṣe gbélẹ̀ ní o, orúkọ mi ò sí bẹ́ẹ̀ o.
Bàbá, wọ́n tún sọ, wọ́n ní go fraud me. Kò sórúkọ tó hàn pé á mọ́ gbogbo wọn. Bọ́lọ́run ò kí ń padà lẹ́yìn olóòótọ́, lọ́lọ́run ṣe wà lẹ́yìn yín.
Àti gbogbo àwọn tó ń kọ́ ní comment section pé ẹ wọ́n kọ́ gbé wọn wá sókè. Mo máa ń béèrè ìbéèrè kan, mo ní kí ló dé nígbà tẹ́ ti lọ bú bàbá yìí lẹ́yìn, ẹ ti pè lórúkọ oríṣiríṣi, kí lẹ tún wá ní show ẹ̀? Ẹ bá máa ń ṣe tí kẹ́ fi bàbá òun náà lẹ̀. Ìyàn kan bọ̀, ó ní tó bá ti di next year, ó ní kó lọ bury bàbá ẹ̀, kó lọ bury Mohbad jọ, kí bàbá yẹn lọ gbé Mohbad sí.
Vengeance ní sẹ́.
Wọ́n bá ìlú rẹ́rìn, ẹni yẹn náà tún jọ ẹni ṣó yín báyìí, ó dẹ̀ tún fẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀? Ìkóríta ta dé yìí sà, ẹ jẹ́ kí n sọ fún yín bí ẹ advice ni. Ẹ evaluate gbogbo ìgbésẹ̀ yín ní year yìí. A ti fẹ́ wọ 2025. Gbogbo a whole lot happened this 2024. Yes, a whole lot happened, and I know you are an elderly person, you can read in between lines. Ẹ take time yín kẹ́ evaluate ẹ. Tó bá di 2025, kì í ṣe gbogbo èèyàn tó bá pè yín lẹ máa gbé call ẹ̀. Bàbá, kì í ṣe gbogbo èèyàn tó bá pè yín lẹ máa. Àwọn kan wà, wọ́n máa rẹ́yìn sí yín ní ọ̀sán, bá ti dòru, wá lọ máa bú yín. Ẹ nídìí láti máa gbé call wọn yẹn. In fact, gbogbo àwọn tó bá ti ń sọ wípé ẹ wá dájọ́ fọmọ yín, ó yẹ kẹ́ máa gbégun gégùn ní. Tẹ́ bá ti wọṣọ yìí, tẹ́ bá ti wà lórí ìkànnì yìí, ẹ kọ́kọ́ ṣe àdúrà fún wọn pé gbogbo àwọn tó bá sọ wípé bí gbogbo ìgbésẹ̀ mi o, pé mi ò yà Pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yín kó ṣẹlẹ̀ sí wọn.
Ọ̀run máa rọ̀ wọ́n lóyè. Níbi tó bá ga dé, wọ́n máa jábọ́ ní ẹni ìwà justice.
ní Bẹ́ẹ̀ ẹ kọ́kọ́ kọ́lọ̀ ọba kó tiẹ̀ fún wọn ní 70% kọ́tẹ́ pass through, káwọn náà gbòfò ṣe rí. Ṣe bẹ́yìn lẹ sọ pé ẹ dé police station sí tí ọlọ́pàá sọ pé kì í ṣọ̀rọ̀ murder ni o, ọ̀rọ̀ impersonation ni o. Ṣe bí fóònù yẹn náà lọ fi send message pé fídíò kan wà? Ṣebí fídíò fóònù yẹn náà lọ fi sọ̀rọ̀ pé fídíò wà lẹ́ o, ibi tó ti ṣe kú kọ́mọ yín. Àwọn kan wá sọ pé ìgbésẹ̀ wo lẹ̀ fẹ́ gbé? Orí ìkànnì náà láti gbọ́ pé gbogbo àwọn tó ṣe investigation Mohbad yẹn, ẹ ti petition wọn sábùjá, wọ́n investigate wọn. Ìgbésẹ̀ wo náà tún fẹ́ kẹ́ gbé tẹ̀ ẹ̀ gbé? Ṣùgbọ́n mo padà sórí ọ̀rọ̀ yìí pé kò sí ọgbọ́n tẹ̀lé dá, kò sí wà tẹ̀lé wo, kò sí ọ̀nà tẹ̀lé gbà tẹ̀lé fi tá ayé lọ́rùn. Gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe ní dáradára, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba ó wà lẹ́yìn yín. Òun ló ń jẹ́ kí gbogbo àwa tá jẹ́ pé à ń wò báyìí, à ń wò yín báyìí ni ta fi ń rò pé ah, nǹkan tó tọ́, ìgbésẹ̀ tó tọ́ lẹ̀ ń gbé. Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀. Ọlọ́run á bọ̀, á continue láti máa dúró tì àti gbogbo àwọn tó jẹ́ olóòótọ́ tó ń fight justice fún ọmọ yín. Wọ́n á rí bí wọ́n á rọ́nà gbà, wọ́n á rí bá ti ṣe lágbára Ọlọ́run. Ọdún tá à ń ṣe kò ní jàmọ̀dún fún wa lágbára Ọlọ́run. Ní ọdún tó ń bọ̀, a máa ríra wa, kò sẹ́ni tó máa tán kú o. 2025 yìí, justice for Mohbad, Ọlọ́run á gbé àwọn alágbára, àwọn alágbára, àwọn alágbára, ibi tí ẹ rò pé ìrànlọ́wọ́ ti lè jáde. In fact, ìgbà tí àwọn kan wà tó sọ pé wọ́n fẹ́ máa kọ́lé lọ sí ọ̀run, ó dé agbede méjì kan, Ọlọ́run rí pé àwọn ilé ìmọ̀ wọn máa ṣọ̀kan kẹ ẹ. Ọlọ́run wá dé kẹ́ ẹ yá jẹ́ ká dàdé wọn rú. Gbogbo àwọn tó ń fi agbára tó fi ń da justice rú, Ọlọ́run á dá èdè wọn rú.
Ọ̀run máa dà. Àmín Jésù.
Ogun ọ̀run máa dìde sí wọn ní ọdún tá a fẹ́ wọ̀ yìí lágbára.
Àmín Jésù. Àmín.
Bàbá, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ súnmọ́ SAN Shittu. Àwọn èèyàn ti sọ̀rọ̀ orú eléyìí tí pathologist sọ fún yín pé tóun bá dé court, tó bá fi bí pé, "Have anybody seen the result?" blah blah blah, so that wọn ò ní sọ pé, "Okay, the result has been compromised" yẹn. Ẹ tún sọ fún SAN Shittu pé, ah, báyìí báyìí lẹ bá lọ o, báyìí báyìí náà sọ o, ṣé ó wà nílànà òfin? Because SAN Shittu náà ti máa handle one or two rí náà mẹ́ tó wà nílànà òfin. Tẹ́ bá ti fi tó wọn létí, ìwọ́n ní ọ̀rọ̀ DNA tán tẹ̀ ń wá, ẹ ti sọ pé ẹ ti gbé gbogbo ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká mọ ìgbésẹ̀ kọ́ńbẹ̀ sí ni máa ṣe gbogbo ẹ̀ lọ́kàn-òjọ̀kan. Mo gbàdúrà, gbogbo ibi tí bàtà ti ń gbé tayín lẹ́sẹ̀, Ọlọ́run á bòròró ìtura sí i. Gbogbo nǹkan tó dàbí ẹ̀dùn ọkàn yín tẹ́ ẹ lè bá ọmọ aráyé sọ, tẹ́ ẹ lè bá ẹbí sọ, tẹ́ ẹ lè bá ara sọ, Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á bòròró ìtura sí i. Dẹ̀ mo fi wákàtí yìí, mo fi kí ọ̀rẹ́ yín, pàdé yín, Gùrẹ́sì last man standing, pé Ọlọ́run gbogbo oògùn tó ń lò fún, tó ń lò ní wákàtí ọ̀wọ̀ yìí, ó máa máa jẹ́ sí lára ni pé by this time next month at least àti máa rí wọn ní àárín wa, because eléyìí tí Gùrẹ́sì ò sí ilé, ilé fẹ́ dàrú díẹ̀, ó fẹ́ dàrú díẹ̀, ó fẹ́ dàrú díẹ̀. Àdẹ̀ríṣẹ́ wọn, àwọn kan tó lọ sọ pé à kò ṣe operation, kò l'accident, ọ̀parọ́. Yèyé Kúdí gan tún sọ pé ẹ Gùrẹ́sì parọ́ ni. Àwọn ní kí ló dé nígbà àgbàlagbà lẹ́ni.
Honorable, Honorable.
Thank you very much.
Honorable.
Thank you very much, Senator Ish.
Àwọn irọ́ kan wà tó máa ń jọ mọ́ òótọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí Gùrẹ́sì. Àwọn irọ́ tí ayé set, èmi gẹ́gẹ́ bí Yorùbá àgbàlagbà ni mí, báwo lára ẹni tí ò yá? Mo ní, ah, it's getting better now. Wọ́n wá lọ gbé fake nọ́ọ̀sì kan dìde tó ń give ohun tí ojú ẹ̀ ò rí lórí platform onírọ́. Wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn rẹ̀ sí spread ẹ̀ kiri pé bàbá fẹ́ fi Gùrẹ́sì kó owó jọ padà, owó tó ti náà fẹ́ dá padà ni. Ẹ wo bí àwọn èèyàn kan ṣe ń ronú, ẹ bó ṣe ń ronú nínú ìgbé ayé wọn. Tó ẹni tó bá dẹ̀ ti ń ronú kan bẹ́ẹ̀ yẹn tó ń parọ́ mọ́ ẹni Ọlọ́run, ẹ máa wo bí ìgbẹ̀yìn wọn ṣe máa rí.
Network o.
Tó kàn déédéé form ohun tí ò jọ òótọ́, ó dẹ̀ ń dàbí òótọ́. So Ọlọ́run máa kọjú ìjà sí wọn ni. Wọ́n ní Gùrẹ́sì wo, nǹkan tó ṣe is a minor. Gùrẹ́sì wo, òun àti bàbá wọ́n ti yọ pọ́ǹpọ̀ with this my age. Ọlọ́run máa intervene o.
Thank you so much. Yeah, thank you so much. Yeah, thank you so much, sir.
That's my own.
Mayowa, are you there?
To that case. I really appreciate every one of you. Thank you very much.
Yeah, thank you, sir. Yeah, Mayowa, are you there?
Bóyá lè gbóyà kan sí. Yeah.
Mayowa, are you there? Okay, you'll give us some music shortly, ladies and gentlemen. Should in case you join us, this is some of the music. This is some of this. This is the summary of what Baba addressed today. Today, Baba addressed and he said Sanshitu will be taking over.
Abẹ́ máa gbọ́.
He also said anyone that is found wanting in this case should be held accountable.
Now. Mayowa, please pause the music. Thank you so much, Mayowa, for pausing the music. Ladies and gentlemen, we have Mr. Gurezi's new account here. Please follow the new account of Mr. Gurexi. Please follow the account. I want to go over the summary again. I want to go. I have brought him up. I think his network dropped him. I have brought Oloriebi up, and I think his network dropped him. Please, I will go over the summary again, in case you miss the
Ó ga o, èmi ò tẹ ráyè sọ̀rọ̀, mi tẹ kò tẹ sáyè, mi tẹ ráyè sọ̀rọ̀ rárá.
This is a summary of what Baba said.
Mi ráyè Request.
Number one, Baba said Sanshitu will be taking over the DNA.
Ó ń ta mí dànù.
Number two, he said concerning the Bankole and Smith that are holding the coroner inquest, he said he's going to tell Sanshitu, and Sanshitu is going to write to the necessary quarters to make sure that the inquest resumes back in no time.
Ó dà pé kò sáyè.
He also said concerning the accountability, he has gotten the statement of account, and he is also going to bring it out when everything is done.
Mo ti request, kò tiẹ̀ gbà.
But he has gotten the statement of account.
Kò tiẹ̀ kò tiẹ̀ gbé wá.
And concerning the 3 seconds video that is going on up and down, he said he has only heard about it, but he has not seen the video with his own eyes.
Video.
He has not seen the video with his own eyes. Sorry, just a sec. Please. Yeah, Sanshitu will take necessary steps to make sure that the coroner inquest is back. And concerning the solicitor, he addressed this and said he has heard the voice of the public and they are taking the necessary step, and everything will come back to Sanshitu. Also, he said Damola claimed that he was the one who spoke or who interacted with Yomi Fabiyi. He also, that it was Damola. Damola said he was the one that interacted. And he also said anyone that is found wanting, even if it is Adura, it should be held, it should pay for the consequences. It should pay for it. And concerning the Access Bank, he said it was not 15 million naira.
Leave there. Leave it.
The last time he came out, he was contemplating 15, but now he said, having printed the statement of account, he can say that it's around 18 million naira, 18 million naira that is inside the that was donated inside the Access Bank. Please, this is the new account of Mr. Gurexi. Let's do well to follow the new account. Thank you so much. Okay, before we continue with the music, we have Oloriebi. Oloriebi, thank you so much for joining. Good evening, sir. Yes, have you, sir. Thank you.
Jẹ́ ẹ kálẹ́. Ẹ kálẹ́ bàbá. Kí ọ pa. Ẹ kú happy New Year and happy Christmas in advance. I'm sorry, happy New Year in advance. Ṣé wàá pa? Mi ní much náà láti sọ, èmi gan ti jáde látàrọ̀ bí n ṣe káyé mọ́ ni mo ní kí n kàn ṣe é lò sí. Yeah. Ẹ bàbá, ẹ má worry, everything máa wà okay by God grace. Everything máa wà okay.
Mo ti lọ gé mi.
Gùrẹ́sì, ṣé wàá pa Gùrẹ́sì? Ọlọ́run á bá mi heal yín o. Ọlọ́run á bá mi heal yín. Yeah, mo kàn ní kí n ṣẹ́rù sí gbogbo àwọn èèyàn ti sọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ. Èdè tó yẹ kí n pè wọ́n ti pè é.